Aláṣejù tí wọ́n bá ń bá a sọ̀rọ̀ kò ní í gbọ́, torí ká lè bá a fi wá ẹ̀hàn dáadáa, ká lè bá a tú àṣírí ẹ̀ síta. Wọ́n ń bá ọ sọ̀rọ̀ ò gbọ́, ó sì ń tẹpá mọ́ nǹkan tó ń ṣe. Màmá, bàbá, nǹkan tẹ̀ ń ṣe yẹn ò dáa, ò gbọ́, torí kó lè bá a tẹ̀ ni, kó lè bá a tẹ̀ dáadáa. Ǹjẹ́ abala abẹ yẹn ni wọ́n wà? Bíra ẹ léèrè ìbéèrè yẹn pàtàkì. Èmi gan tí mo wà lórí ètò mò ń mérí lógẹ́lógẹ́. Àròjọ mùsùlùkùn. Àwọn tó wà ń di ẹ̀rọ wọn ti ń ṣẹ́wọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀ẹ́dá dè mo mọ̀ pé sì fẹ́ máa gbádùn mi lọ. Gẹ́gẹ́ bí mo ti polówó lọ́sẹ̀ tó kọjá. Pass Fẹ́mi Fanda. Hey! Mo nífẹ̀ẹ́ orúkọ yẹn gangan. Pass Fẹ́mi Fanda. Orúkọ yẹn wù mí.
Káyọ̀dé ọmọ Fálóyè. Káyọ̀dé.
Welcome to the program.
Káyọ̀dé o.
Pass Fẹ́mi Fenda.
Káyọ̀dé o. Ọkọ Ìyábọ̀dé. Káyọ̀dé, Káyọ̀dé, Káyọ̀dé.
Bó ṣe gbé wá ní pásítọ̀ ẹ̀ ní bínú. Ẹ̀yin náà lẹ tẹ̀ sí lórí Facebook bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa mọ̀ pé pásítọ̀ nìyẹn o. Facebook bá yín ṣọ̀tì ẹ̀, wọ́n ní past. Bàwọ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan wà lórí ètò. Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. À ń gbádùn yín gan. Tẹ̀mọ̀pẹ́ yìí náà ń gbádùn wa. Ẹ màmá Àyọkà tí ń múra. Àwọn lè máa gbọ́ lórí ètò láìpẹ́ yìí. Ọ̀dọ̀ wọn ní gbogbo nǹkan èròjà lè dáná wa. Ìjẹta lójú mi ni wọ́n ń tú àpò mọ́ná. Àwọn ọmọ kí lẹ fẹ́ tú dà lẹ́yìn? Èwo ló dúdú nínú àpò yìí? Mo ṣe bí wọ́n kó àwọn eku wọlé sínú àpò mọ́ná láti Nàìjà ni. Torí bó ṣe dúdú ẹ̀rọ Ọlọ́run bà mí. Wọ́n tú sínú báàfù, nínú bọ́kẹ́ẹ̀tì. Màmá gbígbẹ ni o. So àǹfààní wà láti gbá wọn láago. Mo mọ̀ pé ọ̀pọ̀ wa náà la mọ̀ wọ́n. Màmá gbígbẹ, ẹja borí gbígbẹ. Gbogbo nǹkan wọn gbígbẹ gbígbẹ. Èyí tẹ́ bá tú sínú ọbẹ̀ tán, ó máa rọ̀. Ó máa màtà yó. Ṣèyẹn fọ́kọ ẹ̀ lálẹ́. Ṣe ìrẹsì àtẹ̀wà. Bu omi ọbẹ̀ ẹlẹ́ja kíká kò bù sẹ́gbẹ̀ẹ́ kan. Inú ọkọ ẹ̀ máa máa dùn sí ọ ní gbogbo ìgbà. Ọmọ ọdún tọkọ ẹ̀ ti ń wá ẹja gbígbẹ. Ó wà lárọ̀ọ́wọ́tó rẹ̀, ìwọ gbá wọn láago. Ẹ lè fẹ́ pè mí náà. Aago tèmi náà lélẹ̀ 44397781029. Àwọn àmì Yorùbá yẹn ò yé wọn. Is 443-978-1079. Ẹ a máa fẹ́ máa dágbére lórí ètò tó bá ti di ọ̀sẹ̀ tí ń bọ̀ láago 4 gẹ́rẹ́gẹ́, wákàtí kan lè fi máa gbádùn mi. Ìyá Àyọkà ti ń múra. Ètò míì tó ṣe pàtàkì tẹ́ máa gbádùn náà ni. Ohùn wọn dùn, olóhùn yọ̀. Tí wọ́n bá ń kà ó dàbí ìgbà pé wọ́n ń kọrin sí mi létí. Wọ́n máa ń gbádùn ètò wọn. Lóríṣiríṣi ni wọ́n kó wá fún yín. So ìdí nìyẹn tí mo fi ń sọ fún yín pé tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ̀yin náà la máa rí o, àwa náà lẹ́ máa wò. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣeun ṣeun, ó dàbọ̀.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́ẹ̀nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò. Àì. Tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ. Irú wọn là á kí pọ́ kú ìyànjú. Nítorí ọwọ́ alápọ̀nlá ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là. Ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday. Ní agogo 4 ìrọ̀lẹ́. 4 p.m. Ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ. Lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú. Èyí tí gbogbo ayé ń gbóríyìn fún. Lórí Dayọ̀ Agboola Rédíò TV. Lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.